Ẹ káàsán o, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ̀yin ọmọ Yorùbá ògidì nílé lóko lẹ́yìn odi. Èmi náà tún ní o, wọn ò ní fẹ́ lòmíì ṣe mí. Dr. Mọ́wùnmí Lawal, mo kí yín, mo kí yín, mo kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun, mo kí yín pẹ̀lú Calvary greetings. Inú mi dùn. Àti ìjẹta sí àná ni mo ti fẹ́ ṣe message yìí, ṣùgbọ́n tẹlifóònù mi ò kò ṣe gírí. Mo ṣẹ̀ṣẹ̀ lọ sọ́dọ̀, nígbà tí mo ń bọ̀ láti church, mo lọ sọ́dọ̀ àwọn carrier, wọ́n dẹ̀ bá mi, wọ́n bá mi yọ nǹkan kan kó ń bẹ̀, so màá lè bá yín sọ̀rọ̀. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ̀yin ọmọlúàbí, ojúlówó ọmọ Yorùbá òdodo, ẹ̀yin Yorùbá Nation organizers, Yorùbá Nation activists, Yorùbá Nation agitators tẹ́ ń jà forílẹ̀ bàbá ńlá bàbá wa, mo gbóṣùbà fún yín, mo kí yín, mo kí yín, mo yìn yín, mo ní ẹ ní ṣubú dànù. Mo ní gbogbo làálàá kókó tẹ́ ń ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ẹ ní tẹ́, ẹ ní tí, ẹ ní kú sọ́nà bí èéfín. Gbogbo ẹ̀yin tẹ́ ń fi tọkàntọkàn, tẹ̀mítẹ̀mí tẹ́ fi ń ja ìjàngbara yìí pé kí a lè bọ́ lọ́wọ́ àwọn amúnisìn, àwọn amúnipa, àwọn ajẹkẹ́ni má yò, àwọn ọ̀dàlẹ̀, àwọn panipani, àwọn tó mú wa lọ́wọ́ àtàwọn tó mú wa lọ́wọ́ dá nínú ọmọ Yorùbá fún Fúlàní kó máa gbé wa pa. Mo ní tí wọ́n máa lẹ́tìkẹ́ pé bó ṣe ń sọ òkò kan fún wa, Olúwa máa sọ méje sínú ilé wọn àti àwọn ẹbí wọn. Ẹ̀yin ọmọ Yorùbá, Yorùbá Nation, mo dúpẹ́ lọ́wọ́ yín. Inú mi dùn pé Yorùbá ni mí. Inú mi tún wá dùn pé irú ẹ̀yin èèyàn bíi tiyín jáde láti jà forílẹ̀-èdè yín. Ẹ gbójú yín síta lọ́sàn-án, láàárọ̀, lálẹ́, ẹ bẹ̀rù ohunkóhun, kò dẹ̀ sọ ohunkóhun tó máa ṣe yín. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Mo ti kí gbogbo yín, mo kí gbogbo yín ní kọ̀ọ̀kan àti lápapọ̀. Mo kì yín bọ inú bú ẹ̀jẹ̀ Jésù, mo rì yín bọnú ẹ̀jẹ̀ Jésù, mo fi àpáta ayérayé, mo fi yí yín ká. Kò sẹ́ni kankan tó máa ṣe nǹkan kan fún kankan nu yín, àtẹ̀mí náà o, torí ẹjọ́ máa délẹ̀ lérí ni. Mo dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Inú mi ń dùn tí bá ti ń rí yín. Ó bẹ̀rẹ̀ látòrí bàbá bàbá Èkìtì. Ẹ pẹ́ fún wa, ẹ dàgbà, ẹ darúgbó, ẹ fọ̀pá tẹlẹ̀ níbùjẹran, ẹ ní ṣubú dànù. Nígbà tí Yorùbá Nation bá dé, àníwá yín ti tọmọtọmọ, tayataya, tilétilé yín. Ẹ ṣé. Mo rí yín ní rally, mo rí akitiyan tẹ́ ń ṣe, tẹ́ gbójú yín síta, tẹ́ ẹ bẹ̀rù àwọn alákọ̀rí, àwọn darandaran, àwọn ọ̀daràn tó so irun iwájú pọ̀ mọ́ tìpàkọ́ tó ní ká máa bá wọn gbé, àwọn ọmọ apààyàn, àwọn ọmọ tó ń lẹ́bí tó ń lára. Wọ́n fẹ́ máa fi àwọn ọmọ ológo, àwọn ọmọ ẹlẹ́yẹ, wọ́n fẹ́ máa forí wa gbálẹ̀. Kò ní ṣe é ṣe fún wọn. Bàbá Èkìtì, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àgbà yẹn á dalẹ̀, ẹ̀rí bá ti ṣe ẹ̀rọ náà gbégbà, àwọn alálẹ̀ á tì yín lẹ́yìn. Ah, Èdùmàrè á ṣàdúrà fún yẹn. Ṣé o, brọ́dà mi ọmọ Lúkà? Ah, mo ń gbádùn ẹ. Tí má tiẹ̀ ti rí àwọn oníjó Yorùbá wa àti orin ìwọ gan-an, ó máa wax record ní ìtẹ́ àǹbábọ̀ yìí. Mo ń gbádùn ẹ, gbogbo ẹ ni mo ń gbádùn. Ṣé àwọn pé mo ti retire? Èmi náà ti ń lọ pé 70 o, ó tó kí n retire. So tí n bá jí láàárọ̀, tí n bá mú kọfí, máa jókòó sórí tẹlifíṣàn, gbogbo yín ni máa wọ̀ títọ́ máa fi di bí aago 5 rọ̀lẹ́. Máa wá ṣe gbogbo àwọn nǹkan tí máa ṣe láfta yẹn. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣe, ẹ kú akitiyan. Elédùmarè amúwadélẹ̀ lérí. Ẹ ní ṣubú dànù o. Ọmọlúkà, mo ń gbádùn yín. Masbi, my younger brother, ah, mo gbádùn o. Mo máa ń like analysis yẹ, o máa ń já mi sí ni. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Wàá dàgbà, wàá darúgbó, wàá rí bá ti ṣe, wàá ó máa rọ́nà gbégbà. Àti wọ́ àtàwọn ọmọ àtìyàwó ẹ, Olúwa máa mú wa délẹ̀ lérí. Àjọ máa lọ gbádùn lẹ̀ lérí yẹn ni, torí pé ọmọ ológo, ọmọlẹ́yẹ ni wá. Mo like ẹ dákú. Àpò ọmọ kan ni mo bí o, ṣùgbọ́n nígbà tí n bá ti ń ríru yín báyìí, tí mo ń rí yín níwájú mi, tí mo ń rí yín lẹ́yìn mi, lẹ́gbẹ̀ẹ́ mi, ọkàn mi balẹ̀, ọkàn mi balẹ̀. Yorùbá wuyì, my darling sister, beautiful darling sister, mo like sense of humour ẹ bàjẹ́. Ah, wo ìwọ gan máa tá a bá gba Yorùbá Nation tán bẹ́ẹ̀, yóò máa bẹ̀rẹ̀ sí ní kọ movie ni o. Aláwọ̀ àràdà kẹ́ríkẹ́rì tó mórí pípé wá. Mo like ẹ bàjẹ́. Ó máa já mi sí tó ṣe ń look young everyday yẹn. Èmi gan fẹ́ look young o, mi ò dàgbà má lábẹ́ o. Ẹ Ìwọ dẹ̀ ló ń sọ. Mo gbọ́ gbogbo àwọn nǹkan tó ń sọ, advice tó ń fún wa. Èmi náà fẹ́ máa fine sí o, mo fẹ́ look good o. Ẹ àáríra, màá sọ fún bó ṣe jẹ́. Ẹ wàá já mi sí, nítorí mo mọ̀ pé ó dá mọ̀. Ó ṣe, àbúrò mi, Olúwa gbé ẹ ga. Ẹ ìlú tó wá ń jà fún náà kò ní run ẹ́ lágbára Jésù. Gbogbo ohun tó ń ṣe fún Yorùbá Nation tí gbogbo aráyé ń gbọ́ ẹ, tó dẹ̀ mọ̀ pé tọkàntọkàn tó dúdú tó fi ń ṣe, Olúwa súre fún ẹ. Àwọn host of heaven, wọ́n á sílẹ̀ fèrèsé ọ̀run fún ẹ, wọ́n á da ayọ̀, ìdùnnú, owó, àlàáfíà tilétilé àti tọmọtọmọ ẹ. Ó ṣe, my dear, Olúwa gbàdúrà ẹ. Àṣàkẹ́ TV, ah, my beautiful sister, mo gbádùn wọn náà o. Mo máa ń like bó ṣe máa ń yànnú ẹ̀ one by one, two by two. Ó ṣe, o ò ní ṣubú dànù, o ò ní nàgà kó tó rí mú, o ò ní lé kó tó ba lágbára Jésù. Ẹ mo máa ń like gèlè ẹ̀yẹn bó ṣe máa ń wé o, máa kọ́ mi, torí èmi náà mi ti sọ mi ò dàgbà má lábẹ́ o. Mo fẹ́ máa look fine fine, tó yẹ pé tá a bá délẹ̀ lérí, àwa ní gbogbo orílẹ̀-èdè ayé ló máa copy pẹ̀lú múra ni tá à ń fine lójú, tá à ń fine. Ọ̀rọ̀ wa ń dùn ń dùn mara, ọ̀rọ̀ wa ò ní korò lórí létí aráyé. Gbogbo ohun tá a bá sọ tó ti ń jáde lẹ́nu yín ní kọ̀ọ̀kan, ó ń lọ sí etí Ọlọ́run ni. Àwọn áńgẹ́lì mú, ó mú lọ síwájú Ọlọ́run, ó mú lọ síwájú ìtẹ́ Elédùmarè. Bó ṣe máa rí bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn, bó ṣe máa rí gan nìyẹn. Ẹ̀jẹ̀ Jésù ti gùn. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ah, bàbá àrólé 1010, brother mi, mo la, ah, wo, mo gbádùn ẹ kú. Gbogbo bó ṣe máa analyse ẹ, tó ń strategize ẹ pẹ̀lú wa, gbogbo ẹ ni mo like ẹ. Wàá dàgbà, wàá darúgbó, wàá lọ́wọ́ lẹ́yìn ẹ. Ayé ẹ tilétilé, tọmọtọmọ, tayataya, tìrantìran ẹ ò ní ṣe dànù. Olúwa á gbàdúrà fún ẹ, á súre fún ẹ. À, mò ń gbádùn ẹ o. Ṣé mo ti sọ, ṣé mo pé mo ti retire? Mò ń ẹ̀yin gan, mò ń kọ́gbọ́n lọ́wọ́ yín. Mo like boldness yín bàjẹ́. Ah, nígbà tí mo wà ní èjì yín yẹn, mi ò rò pé mo ní boldness tó yẹn, ṣùgbọ́n mò ń gbádùn yín. Ẹ ṣé. Olúwa á fà yín sókè. Àmì òróró orí yín ò ní gbẹ ní agbára Jésù. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ah, brother mi, Ọ̀gbẹ́ni Bobby, ah, ẹ̀yin gan láti dá sí radio station ti yín sílẹ̀ o, torí mò ń gbádùn yín, mò ń gbádùn yín dákú. Tí n bá ti yí sí, tí mo gbé Ọ̀gbẹ́ni Bobby sí, ah, tẹ máa fi ṣe tán, màá tún yí padà. Tí n bá lọ sí kitchen, màá tún yí padà pé kí n lè gbọ́ nǹkan tẹ sọ nígbà tí mo dìde. Ẹ ṣe, ẹ kú ọ̀rọ̀ èèyàn. Níbikíbi tí ẹ wà, Elédùmarè á wà pẹ̀lú yín bẹ̀. Ẹ ní ṣé tì, á ní wá yín tì. Tí omi ọbẹ̀ wa bá jiná tán, tó sè dáadáa tán, àjọ máa jókòó jẹ́ ni. Àá ro pounded yam sí, àá fàmọ̀là lé lórí, àá fi gbẹ̀gìrì àtewédú, àá fi clean ẹ̀ up. Olúwa súre fún yín, á sàn yín dalẹ̀, àtẹ̀yìn àtọmọ àtìdílé yín, gbogbo yín, gbogbo yín pátápátá láláìkẹ́ nìkan. Àjọ máa délẹ̀ ìrírí yẹn ni ẹ́, a máa jọ débẹ̀ ni. Olúwa ti sọ bẹ́ẹ̀, ó lóun ti pin àsìkò láàmú, ṣùgbọ́n ẹni tó bá dúró de Ọlọ́run, bí Bíbélì lè ṣe sọ fún mi lórí Isaiah verse 41:29 to 31, only those that wait on the Lord, they shall mount their wings as eagles, they shall run, they will not be weary, they shall walk, they will not faint. Kò ní rẹ̀ wá, kò ní sú wa, nítorí Ọlọ́run là ń pè ní alápá kábíkábí. Gbogbo ibi àwọn Fúlàní àti àwọn gúdújẹrá, àwọn Yorùbá Council of Evil Elders, àwọn afẹ́nifẹ́bi, afẹ́nifẹ́kú, afẹ́nifú wàhálà, afẹ́nifúbi, gbogbo wọn lọ́lọ́run máa fi ọwọ́ ọ̀tún agbára ẹ̀. Tọ́lọ́ Ọlọ́run náà tún sọ o nínú Isaiah 40:41 verse 10, ó ní ká má worry, ó ní, "I will help you. Do not be afraid, do not be dismayed. I will help you, I will strengthen you, I will help you with the right hand of my righteousness." Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ o. Èèyàn ọmọ onígbàgbọ́ mi, ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ níyìn o, kì í ṣe nínú ẹ̀sìn. Ẹ̀sìn kẹ́sìn tó bá wùn wá ká jẹ́, Ọlọ́run ọba là ń sìn. Bọ́lọ́run ṣe sọ nìyẹn. Ó ní ká má fòyà, ó ní ká má mikàn. Ó lóun ni Ọlọ́run, òun máa ń ràn wá lọ́wọ́, òun á fún wa ní agbára, òun á fi ọwọ́ ọ̀tún agbára òun, ó lóun á fi ràn wá lọ́wọ́. Kí la wá fẹ́ bẹ̀rù fún? Kò sí gbòyà. Òun náà ló tún sọ lórí ìwé Timothy chapter 1 verse 7, ó lóun ò fún yín ní ẹ̀mí ìbẹ̀rù, ó lóun fún yín lẹ́mìí power, agbára.
Ẹ̀mí ìfẹ́ ta ní sí ilẹ̀ Yorùbá wa ló ṣe jẹ́ ká máa gbé ojú wa jáde, ká máa risk ẹ̀mí wa, ká máa risk ẹ̀mí àwọn family wa, pé àṣà nígbà kí Fúlàní sọ wá dolórí burúkú, à nígbà káwọn ajẹgúdújẹrá kán sọ wá dolòṣì, kán máa forí wa gbálẹ̀, kán fẹ́ fi búrẹ́dì kó wa lọ́mọ ibi ọbẹ̀ jẹ́. Àwọn ọmọ aládé, àwa tó yẹ pé gbogbo ayé àwa lọ, ìpín wa lọ́ fi ń tọrọ pé káwọn tiẹ̀ dàbí àwọn ọmọ Yorùbá yìí. Wọ́n ti gbóná jù. Bàbá wọn pàdé ní kíláàsì, àwọn ọlọ́mọ máa gba ee, àwọn ọlọ́mọ gbé valedictorian fún. Ṣáwọn nìkan ni? Àwa ni. Àwọn ọmọ pójú ẹyin Ọlọ́run ni wá ni. Bá ṣe da nínú la da níta. Àfàwọn ọ̀bàyéjẹ́ kan tó wà láàrin wa tó fẹ́ borúkọ wa jẹ́. Olúwa dẹ̀ máa bá wa, ó máa bá fi ọwọ́ agbára, ó máa fi wó wọn dànù ni. Wọ́n máa já dànù ẹ́, wọ́n máa já dànù ni. Àwọn tí wọ́n dá nínú wa tó fẹ́ sọ ìlórúkọ wa, tó fẹ́ bà wá jẹ́, Olúwa máa fi ọwọ́ agbára ẹ̀, ó máa fi wó wọn mọ́lẹ̀ ni. My beautiful Lady K, always looking looking sharp, prẹ́prẹ́prẹ́. Ah, mo gbádùn ẹ. Mo dúpẹ́ pé Ọlọ́run gbé ẹ kónú àwọn ọmọ DSS, torí Ọlọ́run ní nǹkan tó fẹ́ fi lé ayé ẹ ṣe. Ó ṣe é, my dear. Olúwa dúró tiẹ̀, Olúwa gbaṣẹ́ ẹ ṣe, ò ní ṣubú dànù, ó máa kéré oko délé. Ibi tó wà yẹn, wàá rí àánú. Olúwa máa nawọ́ àánú sí ẹ. Olúwa ṣí fèrèsé ọ̀run, á gbàdúrà fún ẹ, á rọ̀jò àánú, àjọ ayọ̀, owó àti àlàáfíà lé ẹ, ilé ẹ, ọmọ ẹ, ọkọ ẹ, ọ̀nà ẹ, iṣẹ́ ẹ, gbogbo ẹ lọ́lọ́run máa bẹ́ẹ̀ sí. Àtẹ̀yìn tó kù náà, kádùá yẹn, mo email ẹ̀ sí gbogbo yín. Olúwa ti gbà á, bó ṣe máa rí nìyẹn. Koiki Media, wọ́n ní the white lion tó mí àwọn olórí wa ní jìgìjìgì. Mo fẹ́ kó túbọ̀ mì wọ́n dáadáa, kán bá a lè pọ̀. Ọmọ aládé ni ẹ́, ọmọ sọ̀rọ̀sọ̀rọ̀ ni ẹ́, ó sọ̀rọ̀ àṣẹ máa gùn. Gbogbo ohun tó ń sọ ó ń lọ sí etí gbogbo wọn. Orí wọn ń táṣì, orí wọn ń búlù pàápàá, orí ń fọ́ wọn, torí pé kí ni mo like òkò burúkú tó ń sọ lé wọn lórí. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Tán bá gba òkò yẹn látọ̀dọ̀ ẹ, àwọn ọmọ ogun ọ̀run á tún wá sọ tiẹ̀ bó ṣe sọ sórí àwọn Amorite ní Joshua chapter 10 verses 10 to 11. Ọlọ́run gbèjà àwọn ọmọ Israẹli. Bọ́ àwọn ọmọ Israẹli ṣe jẹ́ lọ́wọ́ Ọlọ́run làwọn ọmọ Yorùbá rí. Ó fẹ́ràn wa dákú. Torí náà ni ó ṣe jẹ́ káwọn olórí burúkú darandaran, àwọn olóòórùn, ọmọ amùtọ̀ amùtọ̀fọ́rí, àfìtọ̀gbému, àwọn afọ́fun, àwọn ọ̀lẹ, olè, ọlọ́ṣà, apànìyàn, darandaran, ọ̀daràn náà lọ́sọ̀. Apá àwọn ò ní ká wa, apá àwọn ò dẹ̀ ní ká wa, nítorí Ọlọ́run tí àwa ló ń pè ní ọlọ́ alápá kábíkábí, àrí ìró àlà, ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yọ ọmọ ẹ̀ náà fìn. Kò sí tó máa ṣe fún wa. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ohun Dr. Sunday Ìgbòho ló ń gbọ́ lásán, tẹ́rù ń bà wọ́n. Wọ́n máa ṣu sí ṣòkòtò, wọ́n á sáré, ẹsẹ̀ wọn kò ní kanlẹ̀. Wọ́n tí ì mọ̀ nǹkan kan, wọn ò mọ̀ páwọn ọmọ aládé làwọn bá fà. Àwa táwọn àwọn alálẹ̀ tó ń fún wa lókun, tó ń fún wa lágbára, tó ń bá wa sọ̀rọ̀, wọ́n ti dáràn. Ó ṣé o Kóìkì, mo ń gbádùn ẹ, ń gbádùn ẹ. Heritage, mo kẹ́yìn náà o, mo kẹ́yìn náà. Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ ribiribi, ẹ kú iṣẹ́. Ẹ̀yin tẹ́ wà ní YSDM náà, mo kí yín, ẹ kú iṣẹ́ ribiribi rabata, mo kí yín. Ah, bàbá Èkìtì, ẹ ṣé, ẹ ní ṣubú dànù, ẹ dàgbà, ẹ darúgbó, ẹ lọ́wọ́ lẹ́yìn. Inú mi dùn. Mo ti fẹ́ sọ̀rọ̀ yìí ti pẹ́, Ọlọ́run ò gbà mí láyè, ṣùgbọ́n Ọlọ́run gbà mí láyè láti ìjẹta kí n sọ. Mo tiẹ̀ ti sọ, mo ti record ẹ̀, kò lọ ni. Torí náà mo dúpẹ́ lọ́wọ́ yín. Having said all this, mo wá fẹ́ bẹ̀ yín ní orúkọ gbogbo nǹkan tí ẹ hold there. Mo fẹ́ bẹ̀ yín ní orúkọ Jésù. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ará mi nínú ẹ̀jẹ̀, ẹ jẹ́ ká máa ṣe sùúrù fúnra wa. Tá a bá ṣera wa, ẹ jẹ́ ká pera wa ní kọ̀kọ̀, ní bàbá, ká fi tóra wa létí. Èyí tó bá ṣe kú díẹ̀ káàtó, ká bẹ̀ra wa. Ọmọ ìyá ni wá. Àwọn Ìgbò, àwọn Fúlàní, àwọn ẹ̀yà tó kù á máa fi wá ṣe yẹ̀yẹ́ ni. Tó máa rí pé à ń jà, wọ́n ní sáwọn tó fẹ́ gbọ́ orílẹ̀-èdè wọn ni wọ́n ti gbọ́ orílẹ̀-èdè wọn bó ṣe scatter. Ọlọ́run ò ní scatter wa. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Kì í ṣe pé àní bínú síra wa, bínú, human beings ni wá. Wọ́n ní ènìyàn ò ní rìn kórí má mì, ọmọdé ò dẹ̀ ní jẹ òrí kó má ra lọ́wọ́. À ṣẹra wa, ó ti normal. Àwọn àti ẹnu ń jà, wọ́n ń parí ẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín ni. Mo fi àwọn alálẹ̀ bẹ̀ yín, mo forí gbogbo àwọn tó ń jà, tó ti jà fún Yorùbá Nation Àwọn bàbá wa Awólọ́wọ̀, àwọn Ajásin, àwọn Abraham Adésànyà, gbogbo àwọn tó ti jà, wọ́n Jákàndé tó ṣà ń jà forílẹ̀ Yorùbá, gbogbo àwọn tó ń já sí tá a ṣe ń rántí wọn, mo fi wọ́n bẹ̀ yẹn jọ, ẹ má jẹ́ ká jà. Á ṣẹra wa, ó normal. Ọmọ ìyá méjì ń jà, ọkọ àtìyàwó ń jà, ọmọ àti bàbá ń jà, ọmọ àtìyá ń jà. Ṣé bá ń parí ẹ̀? Ọmọ ìyá ni wá nínú ẹ̀jẹ̀, DNA Odùduwà Yorùbá, especially àwa tí ìyàwó àti bàbá wa àti pọ̀nrí pọ̀npọ̀n bàbá ńlá wa tó jẹ́ pé Yorùbá ni wọ́n, ibẹ̀ ló sọ forí ṣẹlẹ̀ sí. Ẹ má jẹ́ ká jà. Tá a bá bínú síra wa, ẹ jẹ́ ká pera wa ń kọ̀rọ̀, ká sọ ní tùnú ìtùbí. Ọmọ ológo ni wá, wọn gbọ́dọ̀ a gbọ́dọ̀ jẹ́ kí wọ́n forí adé wa gbolẹ̀. Amọ̀pá láwọn ọ̀jẹ̀lú, àwọn àgbàyà, àwọn àgbà òfò, àwọn àgbà mọ̀dàrú, àwọn àgbà ajẹkẹ́nimáyò, amúnilọ́wọ́ dání fún Fúlàní, amọ̀pọ̀n wà láàrin wa. Ṣùgbọ́n bí ògo ṣe ń jẹ́ ti Elédùmarè, gbogbo àwọn tó bá sọ pé ká má lọ tán ní tí wọ́n Nàìjíríà yẹn làwọn ṣàfẹ́ ṣe, ibẹ̀ làwọn fẹ́ kú sí, wọn ò ní bá wa délẹ̀ lérí o, wọn ò ní bá wa débẹ̀. Nítorí Job, ìwé Job orí 22, 22 verse 28, orí 28 ló sọ fún mi pé kí n sọ̀rọ̀ kí àṣẹ gùn. Lọ́sàn-án yìí mo fi àṣẹ sí, mo fi àṣẹ sọ̀rọ̀ yìí pé gbogbo ẹni tó ní kí ọmọ Yorùbá má lọ sí ilẹ̀ lérí wa, ká lọ gbádùn, ká lọ lo ògo àti ẹ̀yẹ wa, mo ní àwọn alálẹ̀ wọn á lanu, wọn á gbé wọn mì, wọn á dẹ̀ panu dé mọ́ wọn. Èyí tí ilẹ̀ ò bá gbé, àwọn alálẹ̀ á bá wa tì sínú omi òkun pupa, ibẹ̀ ló máa rì sí bí Pharaoh ṣe rì síbẹ̀. Èyí tí ò bá tún lọ sínú omi òkun pupa á di Nebuchadnezzar phenomenon, á di ẹranko ní igbó fún ọdún 7 tí ẹ ò wá ní jẹ́ ọdún 7 tí aláyé máa fi parẹ́, ẹranko ní igbó ló máa jẹ́. Gbogbo àwọn tó ní ká má lọ, mò ń fẹjọ́ wọn. Tí n bá ti dùbúlẹ̀ síbi tí mo wà láago 3 òru, mò ń kégbe wọn fún Ọlọ́run pé Olúwa Ọlọ́run Elédùmarè o, Ọlọ́run aṣẹ̀dá, Olúwa tó rí ìjà tí ò sá, tó rógun tí ò ṣọ̀lẹ, gbà wá lọ́wọ́ àwọn agbénipa yìí. Rán Fúlàní níṣẹ́, iṣẹ́ tí ò ní bọ̀ láíláí, tó máa lọ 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 lọ, táwọn àwọn ìrandíran ẹ̀ tó máa lọ tí wọ́n ò ní padà bọ̀, òun ni kó bá mi rán wọn. Àwọn tó wá jẹ́ tiwa tó tún fẹ́ máa ṣàbòsí, ète mọ̀nàfìkì, tó ń fẹ́ ká lọ nítorí ìjẹkújẹ tó ń jẹ lábẹ́ Fúlàní, tó ń há sábẹ́ Fúlàní, mo ní Ọlọ́run bá mi fún wọn lẹ́gba. Bó o tiẹ̀ pa wọ́n, fún wọn lẹ́gba, ẹgba tó yẹ pé ńgbà tó bá fún wọn tán tí wọn ò ní lè jókòó fún ọ̀sẹ̀ 2 lórí ìdí wọn, bá mi fún wọn. Nítorí náà, ẹ̀yin ará mi, ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ mi ò pọ̀. Inú mi dùn pé ọmọ Yorùbá ni yín. Inú mi dùn pé mò ń rí yín, mò ń jáde, mò ń rí yín, mò ń gbóhùn yín. Ẹ̀ ń fi ọpọlọ gbogbo ń tẹ̀ ń sọ, olúkálukú lọ́lọ́run fún ní strategy. Mo like dynamics yín bàjẹ́. Ẹ tí Yorùbá bá gbé, Yorùbá wuyi bá gbé tiẹ̀ jáde, ẹ ọ̀gbẹ́ni Bobby á tún bá mi fi àwọn humour kàbìtìkàbìtì sí. Bàbá àròlé á máa sọ̀rọ̀ pẹ̀lú tàṣẹ́tàṣẹ́. Ẹ à mo dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá sí mi wàá rántí orúkọ yín, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Gbogbo yín lẹ wà lọ́kàn mi, gbogbo yín ni mò ń gbàdúrà fún o. Ọmọ aláṣẹ ni mí o. Bí bá ti ń bẹ́lẹ́dùmarè sọ, ó ń gbọ́, ó ń gbọ́, mo dẹ̀ ń rí. Olúwa wa mú yín dání, ó máa mú wa délẹ̀ lérí, àní ṣubú dànù. Àtàwa ni, àtilé wa ni, àtàwọn ọmọ wa ni, a máa rí bá ti ṣe, a máa rọ́nà gbógbà. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Èmi kan náà ni o, ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀ àti dì kan náà. Tí n bá rí yín, inú mi máa ń dùn pé bí ẹni pé kí n rí gbogbo yín pé ká péjọ. Mo dẹ̀ máa tó pé 70 bí a máa invite gbogbo yín kẹ́ wá bá mi dúpẹ́ pé mo ṣì ń rí yín. Àdúrà mi nìyẹn o, pé ẹ̀yin ọmọ Yorùbá nation, mo fẹ́ kẹ́ wá. Kì í ṣe pé mo lówó, kì í ṣe pé mo lówó, ṣùgbọ́n mo fẹ́ ṣe é kí n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Torí tẹ́ bá ti gbọ́ one or two of my ministrations, ẹ mọ̀ yìí pé Ọlọ́run ló gbé mi dúró láti bí 20 ọdún, ọdún 24 làwọn ọ̀tá tí ń bá mi fà á, ṣùgbọ́n Ọlọ́run ń bá mi fi ọwọ́ agbára, ó ń bá mi wó wọn mọ́lẹ̀. Ìtàkùn wọn tó ní kí n má re odò, mo ti fà wọ́n tutututu, mo ti wọ́ wọn sínú omi òkun pupa, wọ́n ti ṣègbé síbẹ̀. Torí náà tí wọ́n máa ṣe 70th mi, màá fẹ́ kẹ́ wá bá mi ṣàjọyọ̀, kí n tiẹ̀ rójú yín, ẹ́ ojú yín gbogbo. À ẹ̀yin àwọn ọmọ Yorùbá, ẹ fine lọ́kùnrin o, ẹ fine, ẹ dúró dédé. Ṣe wá rà wọn sister mi, wọ́n máa já mi sí o. Wọ́n ṣe ń look like 1 pound, 1 pound. Ṣe àwọn nǹkan tó máa ń pè ní 1 guinea nígbà tá a wà ní kékeré? Ah, ìwọ tó bá ní 1 guinea nígbà yẹn, ó ti lówó. They are looking like $1 billion nsìn. Èmi kan fẹ́ máa look young bíi tiwọn o. Mi ìdàgbà má làbẹ́, mi ìdàgbà kí má ṣoge o. Ẹ Yorùbá wuyì, ó máa já mi sí. Àṣàkẹ́ TV, ah. Then Lady K, kì í ṣe Lady K nìyẹn o, Lady Hell nìyẹn o. Very lovely, very very palatable. Tí má ti ń rí ẹni máa sọ pé mo máa kàn sí ẹ, àwọn beauty soap, beauty kìíní tó ń sọ yẹn, ó máa já mi sí. Èmi náà fẹ́ máa look like yín náà. Kán rí mi, kán rò pé ìyá 30, 40 ní mí. Ọmọ pa àti wọnú 70, àwa náà ti àti di grandma. Torí náà, inú mi dùn sí yín. Ah, tẹ́ bá mọ bí tẹ́ bá gbẹ́sìn sínú mi, ẹ ní kọsẹ̀ pé ọmọ Yorùbá ni mí. Tí n bá tún tún ayé wá, tá bá tún jẹ́ kán tún tún ayé wá, ọmọ Yorùbá ògidì yìí náà ni màá jẹ́. Ah, mo like Yorùbá kú. Kò sí kán gbé 50 billion fún mi, mi lè pàdé pọ̀ mọ́ pẹ̀lú orílẹ̀-èdè mi. Ọmọ Yorùbá ni màá máa jẹ́ lọ́jọ́kọ́jọ́ títí ayérayé máa fi parẹ́. Ẹ ṣé o, ẹ̀yin ọmọ Yorùbá, organizers, agitators, activists, sọ̀rọ̀sọ̀rọ̀, bloggers, gbogbo yín ni mo kí. Tí ò kọ ẹnìkan mi ìyẹn nìkan kan sílẹ̀, mo lè má darúkọ gbogbo yín, ṣùgbọ́n gbogbo yín lọkàn mi wà lọ́dọ̀ yín. Àtẹ̀rítèjì ni, bàbá bàbá Èkìtì ni, Ọmọlúkà ni, ẹ bàbá àròpọ̀ ni, àrólé bàbá 1010 JP lọ́la. Ah, gbogbo yín ni mò ń gbádùn o, mò ń gbádùn yín. Ọ̀gbẹ́ni Bobby, ah, ẹ̀yin gan, ẹ máa dá àwàdà kẹ́ríkẹ́rí ti yín sílẹ̀ tá a bá gba Yorùbá Nation wa tán. Ẹ ṣe ẹ̀kọ́ rẹ̀ èèyàn. Jésù àsúre fún yín. Mo ti daṣọ iná bò yín, kò sí ẹni tó bíire tó láti fọwọ́ kàn yín. Tó bá fọwọ́ kàn yín, ó máa jógun náà bíi gúgúrú ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀. No weapon fashioned against you will prosper. Any tongue that arises to condemn you, I already condemned it, because you, all of you, individually and collectively, you are the heritage, you are the righteousness of God in Christ Jesus. You are joint heirs with Christ. Mo ti fẹ̀jẹ̀ Jésù, mo ti fi dè yín, kò sí nǹkan kan tó máa ṣe yín. Mo fi bò yín, mo fi ràgàdà bò yín, mo fi iná ọ̀run, mo fi ṣódi yín ká. Ọ̀rọ̀ yín, ọ̀rọ̀ wa, ọ̀rọ̀ Yorùbá Nation, ó ti já sí rere. Bẹ́ẹ̀ ló ṣe máa rí, kò tún yí padà ní àṣẹ Elédùmarè. Èmi ń ti yín tòótọ́ o, ọmọ Yorùbá ògidì, Dr. Ọmọ́wùnmí Lawal. Ẹ ṣe ẹ̀kọ́ rẹ̀ èèyàn, màmá rí yín bá. Ó dìgbà kan náà. Bye bye.